Ọba mi dá wa ní oríṣìí mẹ́ta. Àwọn tí wọ́n ga ń bẹ láyé, àwọn middle class wọ́n á wà láyé, àwọn low class wọ́n á wà láyé. Mẹ́tẹ̀ẹ̀ta ni yóò jẹ́ káyé wà interesting.
Allah.
Tí kan bá miss nínú kédà yẹn, ayé ò lè wà interesting. Kó jẹ́ pé kìkìdá olówó ní ń bẹ láyé, ayé ò ní dùn. Tó bá jẹ́ tí kìkìdá tálíkà, suffering ó ti pọ̀ jù. Kó jẹ́ kìkìdá middle class, ànímọ́ Ọlọ́run dúpẹ́ fún.
Allah.
Ètò Ọlọ́run lórí ayé ni. Àmọ́ bẹ́ẹ̀ dá bá wò lọ, tó bá wò bọ̀, tó bá wò bọ́lọ́run ṣe dáa, pàápàá jùlọ ní àwọn group mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni tó ní ṣòro jù, ẹni tó ní ṣòro jù nínú group mẹ́tẹ̀ẹ̀ta làwọn tó jẹ́ wípé wọ́n bá wà lókè. Ah! Ojú gbogbo ní sọ oko orí òkè, òwe Yorùbá ni. Oko tí wọn bá dá sórí òkè, gbogbo ojú ni ó máa wò. Alágbára gbọ́dọ̀ máa wà careful, ẹni olóko gbọ́dọ̀ máa wà careful. Gbogbo ojú ní ń wò, gbogbo ojú ní ń sọ.
Allah.
Ìṣòro tẹni tí ò ní nǹkan láyé ó mọ̀mọ́ níbà. Ìṣòro tẹni tó ní nǹkan òun ló pọ̀ jù nínú ayé. Ọmọ ìyá mi, pàápàá jùlọ tí alágbára bá ń ronú nǹkan méjì, ìwọ̀nba ní abẹ̀rù Ọlọ́run ọba mọ́.
Allah.
Àkọ́kọ́, tálágbára bá ń ronú táwọn èèyàn ti fojú ẹ̀ rí inú ayé, yóò dọ̀tá Ọlọ́run, yóò dọ̀tá ara ẹ̀, yóò tún dọ̀tá àwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kejì, tálágbára bá ń wò pé gbogbo ohun tí ń jágbára ayé náà ló ti wà lọ́wọ́ òun yìí, gbogbo sójà ní ń tẹrí báyìí, gbogbo ọlọ́pàá ní ń tẹrí báyìí, gbogbo olówó ayé ní ń ṣe yẹsà, tó bá ti pọ̀ jù lára, yóò fẹ́ intoxicate alágbára. Nínú ètò ayé, agbára márùn-ún ń ló popular jù lọ́dọ̀ àwọn oní ilmul iqtisadi, ọ̀dọ̀ àwọn oní sociology. Agbára mẹ́rin làwọn pè, àwọn ẹlẹ́sìn ní wọ́n fi kankan tó jẹ́ márùn.
Allah.
Agbára tí ń control ayé márùn ni. Agbára márààrún lè sọ̀yàn dó lórí ibú, ó dẹ̀ lè sọ̀yàn dó lórí ire. Gbogbo ẹ̀ kò sílẹ̀ tí ó lè sọ̀yàn dà níbẹ̀. Ó lè sọ̀yàn dó lórí ibú, ó lè sọ̀yàn dó lórí ire.
Allah.
Agbára àkọ́kọ́ òní political power. Ẹni tọ́lọ́run bá fún lágbára òṣèlú, tí ò bá wà careful, yóò ṣe Ọlọ́run, yóò ṣẹra ẹ̀, ìtàn ò tún ní sọ dáadáa nípa ẹ̀.
Allah.
Torí agbára òṣèlú máa intoxicate ẹni tí bá ń bẹ lára ẹni. Ìkejì ní economic power, agbára owó. Ẹni tó lówó lọ́wọ́ tí ò bá ṣọ́ra dáadáa, owó ló sọ majority èèyàn do lórí burúkú. Owó làwọn kan wá lọ tí wọ́n fi wó, owó làwọn kan rí tí wọ́n fi dolówó, owó làwọn kan rí tí wọ́n fi wá dẹni ẹ̀sìn láyé.
Allah.
Number 3 lọ́dọ̀ àwọn ilmul iqtisadi, lọ́dọ̀ àwọn onímọ̀ sociology. Ìkẹta agbára òní power of coercion, agbára ìbọn, agbára ológun. Gbogbo ẹni tó bá lágbára ogun lọ́wọ́, tí wọn ò bá ṣọ́ra yìí máa intoxicate wọn ni. Wọn á bá ń tọ́ dáa jẹ́ tí wọn ò ní wẹ̀yìn wò. Kódà bó jẹ́ pọ́lọ́ wọn béèrè lórí àrọ́mọdọ́mọ wọn gbogbo aburú tí wọn bá ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni agbára intellectual power, agbára onímímọ̀. Òun náà máa intoxicate onímímọ̀. Ló fà tó jẹ́ pé tí èèyàn ò bá ní ládàbí dáadáa, ìmọ̀ kì í fẹ́ tẹ̀ fún nǹkan mi. Ìmọ̀ máa ń believe pé òun lòun òun control gbogbo nǹkan. Àmẹ́ni ọba ní ládàbí ni ó rí mímọ̀ lò. Ẹlẹ́ẹ̀karùn-ún ni spiritual power, agbára tàwọn àfáà, agbára tàwọn tí wọ́n ti ń súnmọ́ lọ́hùn, tí wọ́n associate ara wọn mọ́ lọ́hùn. Agbára tó ga ni, òun náà máa gùn yàn, máa intoxicate yàn. Ẹ wá rí gbogbo agbára tá a wá wí yìí, Ọlọ́run nìkan lọ́ba alágbára. Gbogbo ẹ̀ kò sílẹ̀ tọ́lọ́run ò lè yọ kúrò láàrin ìṣẹ́jú kan sí kejì.
Allah.
Gbogbo alágbára ayé ẹ ṣe pẹ̀lẹ́. Ìrẹ́bọ̀ ọ̀dá tó ń wẹ́gbẹ́ rẹ̀ pé kí n ló jẹ́.
Pé kí ló jẹ́?
Ìnáwó náà jẹ́ tó ń dààmú rẹ̀.
Dààmú rẹ̀.
Tó fi ń wẹ́gbẹ́ rẹ̀ pé kí n ló jẹ́.
Pé kí ló jẹ́?
Ṣe bẹ́ẹ̀ nìkan ló lànà, ẹnìkan ló lè ní. Bọ̀dá ẹ má fojú rẹ̀ náà wò bọ̀ yìí mọ́. Ọlọ́run ló mójú ẹni tí ó lọ.
Ṣẹ́gbọ́ Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá. Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá o. Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá.
Agbára tá a wá wí wá sí èní, ó dá lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé K1 Mayegun níbi òkú màmá rẹ̀. Mo sì fẹ́ kìlọ̀ fún àwọn Ọ̀yọ́ níwọ̀nba. Kí ni tí mo sọ débẹ̀ ni wípé nǹkan mẹ́ta lẹni tọ́lọ̀ ń bá fún nìkan nínú agbára márààrún tá a kà sókè yìí. Nǹkan mẹ́ta ló gbọ́dọ̀ ní tó o bá fẹ́ kí agbára yẹn ó di oríire fún ẹ àtìrandíran rẹ, tó o fẹ́ kó di orí burúkú táwọn ọmọ ọmọ jogún. Àtìrẹ́ni tó lóko tó lókìkí láyé tọ́lọ́ sì sọ gbogbo ọmọ ẹ̀ di yẹ̀yẹ́ lójú ayé ẹ̀.
Allah.
Kí wàá láǹfààní gbogbo tó kó jọ láyé? Ọmọ ìyá mi, nǹkan mẹ́ta lálágbára ayé lè ní. Gbogbo alágbára ayé jòkó jẹ́ ta nìyí, kí lẹ jẹ́ níwájú ọba tó dá yàtọ̀? Kí ni nǹkan mẹ́ta náà tó o bá fẹ́ káyé rẹ, ọlá rẹ ó kalẹ̀ kó kalẹ̀? Àkọ́kọ́ ní bẹ̀rù Ọlọ́run. Man kana yarju liqa ana yarju liqa rabbi, ẹni tí bá ń retí pé wọ́n pàdé Ọlọ́run níjọ́ kan, faliyamali amalan saliha yushriku bi'ibadati. Ẹ̀yin tẹ̀ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bá mi tẹ like and love. Wala yushriku bi'ibadati rabbi.
Rọ́bì àdá.
Kí ni tí mo sọ débẹ̀ ni wípé àkọ́kọ́ ní bẹ̀rù Ọlọ́run. Irú bẹ̀rù Ọlọ́run yẹn, ó dàbí pé kíní yẹn ti dàk. Irú bẹ̀rù Ọlọ́run yẹn ńlá rí lára àtànẹ́bì Sùláìmánà. Bọ́ ọ bá lọ́lá, máa rántí Ọlọ́run. Bọ́ ọ bá níyì, máa rántí Ọlọ́run.
Allah.
Bọ́ ọ bá ní mímọ̀, máa rántí Ọlọ́run. Anabi Sulaiman aleyhi salam, òun ló jókòó lórí àga ọlá.
Salatu wassalam.
Nǹkan mẹ́ta tọ́lọ́lá ní tí ò bá fẹ́ kọ́ lọ́hùn ó dìtàn bú. Àkọ́kọ́ ní bẹ̀rù Ọlọ́run. Ọwọ́ ọ̀rọ̀lẹ́ ló jókòó, wọ́n ń kó àwọn ẹṣin ẹ̀, apá kan àwọn ẹṣin ẹ̀ tí wọ́n rẹwà, wọ́n ń kó kọjá níwájú ẹ̀. Òun àtìyàwó ẹ̀ jókòó, wọ́n ń rẹ́rìn, wọ́n ń fọwọ́ lura wọn, wọ́n ń wò báwọn ẹṣin yìí ṣe ń fò, tí wọ́n ń bẹ́ lọ bẹ́ bọ̀, tí wọ́n ń fi wọ́n ṣe ráìdà níwájú ẹ̀. Ìrun ẹyọ kan la sì fóun pé kó máa kí, òun ìrun mọ́gìrìbì. Ọwọ́ àwòrán ẹṣin títí ìrun mọ́gìrìbì fi wá dé, ìrun mọ́gìrìbì fi lọ. Yéé! Lànàbì Sùlàìmánà bá káwọ́ mọ́rí pé yéé, tòun bá òun ìran lòun wò títí tó fi wá di pé òun gbàgbé àsìkò òrun. Bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bá mi like and share, ẹ máa share at least 10 10 times, ẹ máa bá a follow new page yìí. Ọlọ́run ó follow ẹ̀yin náà lórí dáadáa. Ló wá wò wípé ìran ẹṣin ni mo wò tí àsìkò òrun fi bọ́ mọ́ mi lọ́wọ́. Ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ọlá tó fẹ́ kó bá òun níwájú Ọlọ́run, ọlá tó fẹ́ sòun dọ̀tá Ọlọ́run, ẹ kó ìwọ̀nba ẹṣin tẹ́ ẹ kó jáde yẹn, ẹ kó wọn jáde padà. Lálẹ́ ọjọ́ náà, ó nílẹ̀ òní mọ́, ẹ pa gbogbo ẹṣin tó mú mi sẹ́ lọ́hùn, tóun ọ̀bá ara àwọn ẹṣin yìí wò mọ́ lọ́la, òun ó lè kírun lásìkò tó yẹ kóun kírun.
Allah.
Apá kan àwọn àfáàní kò jẹ́rí bẹ́ẹ̀. Wọ́n lánàbí Ọlọ́run kò tọ́ sí kó máa gbẹ̀san lára ẹni tí ó ṣẹ̀, pé ọ̀tọ̀ ní ntáyà yẹn ń wí. Ntáyà yẹn ń wí ni pé ó ń fọwọ́ pa àwọn ẹṣin yẹn lọ́rùn, ó ń fọwọ́ pa wọ́n lẹ́sẹ̀. Lọ́dọ̀ àwọn onílé tafasir, Ọlọ́run onílé tafsir, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé ó yàtọ̀ síra wọn. Àmọ́ o, eléyìí tó gbajúmọ̀ jù ni pé ó pa gbogbo ẹṣin yẹn pátá láìkú ẹyọ kan.
Allah.
Ó wá pa gbogbo wọn tán. Ọlọ́run wá ní rẹ̀ Sùláìmánà, torí ipò bẹ̀rù àti sinmi ló fi dán yìí wò. Wọlé Sùláìmánà rí ẹ̀ látòní lọ.
ولسليمان ريح غدوها شهر ورواحها شهر وأسلنا له عين قطر ومن الجن من يعمل بين يديه بإذن ربه ومن يزغ منه عن أمرنا نذقه من
عذاب السعير.
Ọlọ́ni wọlé Sùláìmánà rí, nítorí pé Sùláìmánà bẹ̀rù Ọlọ́run. Gbogbo ọlọ́lá ayé, ẹ bẹ̀rù ẹ̀sìn Ọlọ́run. Ọlá tó o ní tí ò bá ṣẹ̀sìn níbẹ̀, wàláhì asán ni.
Allah.
Ọlá tó o ní tó o fi mọ Ọlọ́run, ìgbà mélòó lo fẹ́ lò láyé? Sùláìmánà bẹ̀rù Ọlọ́run, ọlá rẹ̀ kalẹ̀ ó kalẹ̀.
Allah.
Nọ́mbà 2, ntọ́ gbọ́dọ̀ ní tó o bá fẹ́ kọ́ láti ń bẹ lọ́wọ́ rẹ kó má di pangolo mẹ́ ẹ lọ́wọ́. Òun ni wípé lọ humble ara ẹ, humble yourself. Kí ló ní tẹ́nìkan ò ní rí tí gbéraga yìí pọ̀?
Ntàwa bá tẹ̀ ta ni ó tún tẹ̀, ntà bá sọ ta ni ó tún yí ipò. Lọ change tó o bá fẹ́ lọ́lá, tó o fẹ́ lọ́lá o.
الله.
Àpèjúwe rẹ̀, ọjà tó wà fún yẹn náà, ọ̀rọ̀ Sulaimana náà. Sulaimana ló rìnrìn àjò bọ̀, ó wá wà lórí ẹṣin, àwọn ọmọ ogun tẹ̀lé. Ó kù bíi kìlómítà kan síbi tí àwọn kòkòrò àwúrèbe, àwọn tambolo, kòkòrò kéékèèké tó kéré gan, wọ́n ń tò já ojú ọ̀nà ibi tí àwọn ọmọ ogun rẹ̀ fẹ́ gbà. Nìkan nínú àwọn kòkòrò bá sọ wípé
قالت نملة
ní námúlàtún, ọ̀kan nínú àwọn tambolo kòkòrò kékeré ló bá sọ̀rọ̀.
يا أيها النمل
Ya ayu àná, mo pe gbogbo ẹ̀yin kòkòrò wẹ́rẹ́ tẹ́ ẹ tó jánà bíi thousands yìí, udkhulu masakinakum, ẹ máa kó wọnú ilé yín lọ, la ya'tumannakum Sulaimanu wa junuduhu wa hum la yash'urun.
ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Tẹ́ ẹ bá tètè sá kúò lọ́nà, Sulemana àtàwọn ọmọ ogun rẹ̀ wọ́n tẹ̀ yín pa tí wọn ò ní mọ̀ pa wọn tẹ̀ kankan.
الله.
Allah.
Sulemana wá gbọ́ ní 3 kilometers away.
فتبسم ضاحكا من قولها وقال رب أوزعني
Ọwọ́ arẹ́rìn ọ̀mìmì, ó tún rẹ́rìn àárín sókè. Ó wá sọ wípé Ọlọ́run mi ò, èmi ló dá lọ́lá tó báyìí, ó dá bàbá mi lọ́lá, ó dá èmi náà lọ́lá. Bàbá mi pàṣẹ lórí ayé, oníkèmí náà pàṣẹ lórí ayé, ọgbọ́n mi kọ́ Ọlọ́run. Sùlàìmánà sáré bọ́ọ̀lẹ̀ lórí ẹṣin, ó forí balẹ̀ fọlọ́run, ó jìrẹ́bẹ̀ fọlọ́run. Ní kìlómítà 3 síbi mo wà, mo ń gbọ́ ohùn kòkòrò. Ọlọ́run mi, agbára mi kọ́, ìwọ lọ́ba alágbára, ìwọ lọ́ba ọlọ́lá, má jẹ́ kọ́lá yìí ó bàjẹ́ mọ́ òun lọ́wọ́.
الله.
Ọlá yìí pọ̀, oore yìí pọ̀. Rọ́bì àwùzáìní àni àṣùkúrọ̀ ni'mataka allati an'amta alayya.
أنا أشكر نعمتك التي أنعمت علي
الذي أنعمت علي.
Ọlọ́run kọ́ mi bí màá ṣe lè dúpẹ́, bí màá ṣe lè dúpẹ́ oore tó o ṣe fún mi, tó o tún ṣe fáwọn òbí mi.
وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك
Wà ní amala salihan tarda, àti bí màá ṣe lè máa fi agbára tó o fún mi, bí màá ṣe lè máa fi ṣiṣẹ́ rere, bí màá ṣe lè máa fi agbára yìí ṣiṣẹ́ rere, Ọlọ́run kọ́ mi.
الله.
Wadkhilni birahmatika fi ibadika
ربك في عبادك
عبادك
salihin.
الصالحين.
Ọlọ́run wá ṣe mí lọ́kàn nínú ẹni tó mú wọ àárín àwọn àjọ olóríire, àwọn ẹni re tí wọ́n ti kú ò láyé.
الصالحين. Allah.
Ó ṣàdúrà ayé, ó tún ṣàdúrà àjọ ọkù rẹ̀.
الله.
Àdúrà tó dẹ̀ ṣe yẹn, ó padà ṣẹ níjọ ọkù rẹ̀. Ó ń pàṣẹ láwọn àlìjànú lọ́wọ́, wọ́n bẹ̀ ń wájú ẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ lọ. Ó dẹ̀ ti ṣàdéhùn pé á parí iṣẹ́ yìí kẹ́yìn àlìjànú yóò tó kù mí.
Allah.
Sùlẹ̀mánà dẹ̀ ti kú. Orí ìdúró lọ́wà ló fi ọ̀pá ló fi ti àgbọ̀n báyìí. Àwọn àlìjànú ń ṣiṣẹ́ lọ láàárọ̀, lóru, lọ́sàn-án. Wọ́n ń wẹ̀yìn, wọ́n rí i pé Sùlẹ̀mánà wọlé kò lọlé, àwọn náà jára mọ́. Wọ́n ń kọ́ mọ́sálásí lọ, wọ́n ń kọ́ mọ́sálásí lọ́wọ́. Àfìgbà tí wọ́n parí mọ́sálásí. Níjọ́ tí wọ́n parí mọ́sálásí yẹn ní Sùlẹ̀mánà wó lulẹ̀ ní wọ́n tó mọ̀ kó ti kú.
الله.
Kí wàá lẹ́lẹ́kẹta tó o bá fẹ́ kọ́ lá pẹ́ lọ́wọ́ rẹ, tó o fẹ́ káwọn ọmọ ẹ̀ ọ̀fọ́ lápìtàn. Ẹlẹ́kẹta ni kò wá just. Justice ìdọ̀wọ́ rẹ. Ya Dawud, inna ja'alnaka khalifatan.
إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق
Ọlọ́ni rẹ̀ Dáúdà, tó o bá fẹ́ dájọ́, máa dájọ́ pẹ̀lú òdodo láàrin àwọn èèyàn. Tó o bá fẹ́ kọ́ láàrin ó kalẹ̀ kó kalẹ̀. Tó o bá fẹ́ kọ́ mọ́ jogún ọlá, tó o fẹ́ kí wọ́n gbádùn kọ́ mọ́ tiraka. Ìrẹ́ Dáúdà, dájọ́ òdodo.
ولا تتبع الهوى
Wala tattabi ilẹ̀ àwà, má tẹ̀lé ntí mo bá fẹ́ ní ọ̀sẹ̀, má tẹ̀lé fẹ́nu rẹ̀, má tẹ̀lé agbára ń bẹ lẹ́nìí.
فيضلك عن سبيل
سبيل
Fayudilluka an sabilillah.
الله.
الله.
Ibi o bá ti ń tẹ̀lé fẹ́nu tó tẹ̀lé tọlọ́hun, wá sọnù kúò lójú ọ̀nà tọlọ́hun.
إن الذين يضلون عن سبيل الله لهم عذاب شديد بما نسوا يوم
Àwọn tí wọ́n sọnù kúò lójú ọ̀nà tọlọ́hun, wọ́n jẹ ìyà ẹlẹ́ta eléro láyé, wọ́n á tún jẹ lọ́run.
يوم الحساب.
Bima nasu yawmal hisab.
يوم الحساب.
Ìrẹ́bọ̀dá tó ń wẹ́gbẹ́ rẹ̀ pé kí ló jẹ́, kí ni wọn náà jẹ́ tó ń dààmú rẹ̀, tó fi ń wẹ́gbẹ́ rẹ̀ pé kí ló jẹ́.
Pé kí ló jẹ́? Dààmú rẹ̀ pé kí ló jẹ́?
Ṣèbẹ́ nìkan ló lànà, ẹnìkan ló lóní.
Ló lè rí.
Bọ̀dá ẹ má fojú rẹ̀ ìnáwó bọ̀ yìí mọ́.
Bọ̀ yìí mọ́.
Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́la.
Ṣẹ́gbọ́n Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá. Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá o.
Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá.
Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá.
Mudhiratun. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀. Ọ̀kan nínú àwọn gómìnà Abdulmalik nígbà ayé John, ẹni tó jó lórí gbogbo mùsùlùmí ayé ńgbà náà. Ọ̀kan nínú àwọn gómìnà rẹ̀, ń bá rántí orúkọ ẹ̀ má dáa. Ọ̀kan nínú àwọn gómìnà yìí ní rìn lọ, ó wá wàṣọ, ó dírẹ́sì, wọ́n ń pè ní Mutallab bun Abu Sufyan. Ó wá wọ aṣọ aláràn, àwọn security dà tẹ̀lé, ó ń lọ pẹ̀lú fàárí lórílẹ̀. Ní tálíkà ọlọ́run kan bá dá dúró, kífí àdà, stop there, oh you this man. Ah, gómìnà wa wúra ẹ̀, ó ní awalam tarifni, ó dá èmi mọ̀. Ó ní araftuka jiddan, mo mẹ́ dáadáa. Ó ní idan wàmọ̀ ní àná, ta ni mí tó bá jẹ́ pé ó dá mi mọ̀, ta ni mí? Ló wá dá lóhùn pé awwaluka nutfatun.
أولك نطفة مضرة.
Ìbẹ̀rẹ̀ ayé rẹ̀, sperm ló kírẹ́ẹ̀tì ẹ kó lè mọ̀ pé mo mọ̀ ẹ́. Sperm tí ń rùn, sperm tí ń yọ̀ bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀ ló dìwọ́ tó dúró yìí.
وآخرك جيفة قذرة.
Wa akhiruka jifatun. Ìgbẹ̀yìn ayé rẹ̀ mọ̀ dẹ̀ mọ̀ pé ńjọ́ ọba kú, ó di òkú ńbẹ́tẹ́ tí ó jẹ́ pé ó padà wú tọ́ ọmọ ọrùn tídìí ọmọ jáde lára ẹ̀. Ìyẹn ó gbẹ̀yìn ayé ẹ̀, mo sú ọ yẹn.
وحشوك فيما بين ذلك قول وأذرا.
Mo wá rí dájú pé òun gbé bó ṣe lọ lọ́lá tó yìí, òun gbénú ayé láàrin ìtọ̀ àtìgbẹ́ni. Ó tó bẹ́ẹ̀ kọ́ ọmọ tọ̀, ó dé UCH, ó tó bẹ́ẹ̀ kọ́ ọmọ yàgbẹ́, ó dé bí wọ́n ti ń tọ́jú wọn nílùú òyìnbó.
Allah.
Kí wàá ní fàárí rẹ̀?
Allah.
Ìwọ tó jẹ́ pé òórùn níbẹ̀rẹ̀ ayé rẹ̀, òórùn ló fi ń gbáyé, níjọ́ ọba kú òórùn ni ọ. Kí ni fàárí rẹ̀ lórílẹ̀?
Allah.
Tí Mùtálàbù fi jáde láyé, tó bá ti rántí ọ̀rọ̀ yẹn máa bú ẹkún ni. Ó lóun ò tún ṣe fàárí mọ́ lórílẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ àdúrà K1 The Ultimate, níbi àdúrà màmá tó bí K1 The Ultimate.
Oh oh.
Àkọ́kọ́, mo appreciate, mo dúpẹ́ lọ́wọ́ Máyégún fún àpọ́nlé tó fún mi. Máyégún sọ fún mi pé màmá mi ti lọ, ẹ wà lára àwọn tó wà ń po màmá mi ń sìn o. Màmá mi máa ń bá mi sọ̀rọ̀ tọkàn mi máa ń kọ̀. Ẹ̀yin náà ẹ máa bá mi sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ tí mo mọ̀ yín mọ̀. Ẹ máa bá mi sọ, èmi náà sì máa tẹ̀lé. Mo ṣàdéhùn pé màá máa gbọ́.
Allah.
Máyégún general, àdéhùn tẹ́ ṣe, ọ̀rọ̀ ló wá délẹ̀ yìí.
Oh oh.
Iṣẹ́ tí wàá bẹ̀rẹ̀. Iṣẹ́ tẹ́ ẹ gbé lé mi lọ́wọ́, àkọ́kọ́ duty yẹn ni mo fẹ́ discharge. Kọ́lọ̀ mọ́jẹ́ ó dìjà. Bọ́ bá sì dìjà, kò sí ní tó burú ń bẹ̀.
Ayakumullah. Oh oh.
Mo wá shock nígbà tí mo kúrò nílé Alhaji Wasiu tán, tí mo rí táwọn yẹn ń play fídíò kan wípé àwọn àáfàá ganu sílẹ̀. Ah, mo ní àní débi ìjókòó yìí lọ́la o, ganu sílẹ̀ kẹ̀. Ó bí mi nínú ọkàn mi lára. Àmọ́ ńgbà tó yá, ìdánimọ̀rẹ́wò kanat lahu fikra fafi kulli shay'in lahu ibra.
ففي كل شيء له عبرة.
Téèyàn bá jẹ́ ẹni tó máa ń ronú jinlẹ̀,
ففي كل شيء له عبرة.
له عبرة.
téèyàn bá jẹ́ ẹni tó máa ń ronú jinlẹ̀, yóò máa do justice sí gbogbo nǹkan.
إذا المرء كانت
Mo ń bọ̀, mo wá rò ó, ẹgbọ́n náà, ọ̀rọ̀ tí wọ́n ní Wàsíù Àyìndé sọ yìí, ṣé gbangba ta ló ti sọ ni àbí kọ̀rọ̀ yàrá?
Allah.
Mo wá rí i pé indoor discussion pẹ̀lẹ́ nìkan ni. Kódà tone tó fi ń sọ kò sọ ní tone tó loud. Ọ̀ ń sọ jẹ́jẹ́ ni àwọn àfáà wọn lọ lé bàbá mi náà wá ganu sí. Ó ń sọ ní jẹ́jẹ́. Lẹ́yìn ọba sọ pé àwọn àfáà alátẹnujẹ, ńjọ́ mo ti mọ Wàsíù Àyìndé, ₦1 mi ìgbà yìí lọ́wọ́ ẹ̀.
Allah.
Bọ́ bá nà sí mi, mi ò ń gbà máa yàtọ̀ fún àwọn tí mo bá bá ń bẹ̀ ni. Àmọ́ ìṣẹ̀lẹ̀ ẹjọ́ yẹn, èèyàn ń sẹlọ̀n ní kọ̀rọ̀ yàrá ẹ lọ dáràn, bọ́ bá sẹlọ̀n ní gbangba àtàsá ni ó káyọ̀ parẹ́ ni.
Allah.
Indoor discussion ló ní pẹ̀lẹ́ nìkan. Àwọn kan ni wọ́n gbé kinní yẹn jáde. Ẹ máa bá mi tẹ like and love.
إذا المرء كانت له فكرة ففي كل شيء له عبرة.
Fàfi kulli shay'in lahu. Àwọn kan ni wọ́n wá lọ gé ọwọ́ bí ọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n wá ń repeat ẹ̀ láti ẹ lo data tó bá strong tápá flagging ò ní ká. Àwọn kan ni wọ́n gbé kinní yẹn jáde, wọ́n wá lọ loud voice yẹn. Ọ̀rọ̀ jẹ́jẹ́ ni ẹni tí ó bá ṣèbàjẹ́ èèyàn yóò wá nǹkan tí ó fi support ẹ̀.
Ẹ dákun, gbogbo ẹ̀yin tá ẹ̀ sọ pé wọ́n ń sọ̀tì àwọn àfáà, tá a bá gbọ́ ntẹ́lómìn sọ lábẹ́lé nípa àwọn àfáà, nípa àwọn pásítọ̀, àfẹ́ lè yọ̀bọ̀n.
Allah.
Mo fi Ọlọ́run búra, kò sí ẹni tí kì í àfi díẹ̀ nínú èèyàn ni kì í sọ̀rọ̀ bàjẹ́ tó bá wà lábẹ́ ilé ẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ tàbí ìyàwó ẹ̀. Tẹ́lómi bá mọ tí wọ́n fi sọ orúkọ òun lórí fóònù ẹni tó pè lólólùfẹ́, yóò sì dákú. Mo ti rẹ́ nìkan rí, ìyàwó tó fẹ́ fẹ́ tó ti gbọ́kànlé pé ìyàwó leléyìí, ó ti wá ìyàwó jáde lọ fi fóònù lẹ̀, ó wá ń pè pé kó wá, ó wá rí pé fóònù ń bẹ lọ́dọ̀ òun. Nígbà tí ó worí fóònù ẹ̀, ní tó fi store nọ́mbà rẹ̀ ní quick money ATM. Ẹ èmi ní quick money, èmi ní ATM. Ẹlòmíì store nọ́mbà rẹ̀ tó jẹ́ pé tó bá jẹ́ wípé òun jẹ bisikí lọ níjọ́ tó pàdé ẹ̀, Mr Bisikí ló fi store rẹ̀. Bó ṣe lè wọ́ lọ́lá tó, Ọlọ́run tó dá àṣírí, ìdí tó fi dá àṣírí nìyẹn. Ó ń sọ̀rọ̀ lábẹ́ inú ilé ńjọ́ náà ni. Mo wá wò yí pé ọ̀rọ̀ tọkùnrin yìí sọ ó burú lóòótọ́, bẹ́ẹ̀ tí kọ̀rọ̀ yàrá ẹ̀ ló ti ń sọ, kò sọ ní gbangba ta. Mo wá rántí tán Umar tó wọlé lọ bá ẹnìkan nínú ilé ẹ̀. Ó jáde gẹ́gẹ́ bí president tó ń rìn káàkiri ìgboro, lọ́wọ́ ń gbúrò orin nínú ilé kan. Ó wá yọjú lójú wíńdò, ó rí bàbá arúgbó kan tí ń jẹ ẹdìyẹ tó mu wáìnì lé. Obìnrin kan wá ń jó níwájú ẹ̀ half naked. Inú wa bí Umaru, ó wá jálẹ̀kùn mọ́ lórí. Ó ní mo ti ń wá àgbàlagbà tí ò ní tìjú láyé tó yẹ ká lo òfin Ọlọ́run lé lórí ìwọ lákọ́kọ́.
Allah.
Bàbá yìí wá wojú ẹ̀, ó ní president kọ́ ni? Ó ní bẹ́ẹ̀ ni, èmi ni. Ah, ó ní mo ti ń wá president tí ó bẹ̀rù Ọlọ́run, tí ó tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run láyé, ìwọ lákọ́kọ́.
Oh oh.
Ìyẹn wá já Umaru láyà, ó ní mi tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run kẹ́? Ó ní bẹ́ẹ̀ ni, ọgbọ́n tí Quran wí ni la tadkhulu buyutan ghayra buyutikum hatta tastanidu wa tusallimu ala ahliha. Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ wọlé onílé láì kanlẹ̀kùn, ẹ gbọ́dọ̀ wọlé onílé láì sálámà. Ó kọjá òfin Ọlọ́run, ọjálẹ̀kùn mọ́ mi lórí láì pàmì tẹ pé kó wọnú ilé mi. Mò ń sẹ́ lọ́run ní kọ̀rọ̀, ọ pariwo mọ́ mi lórí. Tí n bá ṣe Ọlọ́run níta sóò ní ká yọ parẹ́ ni.
Allah.
Umaru bá káwọ́ òkè, ó ní foríjì mi, mo gbà pé mi náà sẹ́lọ̀n. Umaru wà lọ. Ó wá tó bí ọdún 2 lẹ́yìn ìgbà náà, àbọ̀dún kan, àwọn tí wọ́n há Qur'an sórí, wọ́n wá kí Amirul Mu'minin. Lọ́ba tajú kán, lọ́ba rí bàbá yìí láàrin wọn, ọba sẹ́wọ́ sí bàbá yìí bá súnmọ́. Ó ní wàláhì, mo fi Ọlọ́run búra, látijọ́ mo ti rí ẹ nídìí ìbàjẹ́ yẹn, ẹnìkan ò gbọ́ lẹ́nu mi o. Ah, ó láì sọ síta ló jẹ́ kí n dẹni rẹ lẹ́nìí.
Allah.
Wàláì, kálẹ̀ sọ síta ni màá dúró lórí ìbàjẹ́ ń pé bọ́ bá jẹ́ pé kú ni mo rẹ́dì. Nítorí náà, ẹ wo ẹ̀kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ ẹ máa sáré spread ẹ̀ ká, tẹ́ ẹ máa spread ìbàjẹ́ ká. Mo máa ń wọ́ndà nígbà míì pé kí ló dé tọ́ta K1 The Ultimate pọ̀ tó báyìí. Ọlọ́rẹ̀ lóòótọ́ o, pẹ̀kọ́tà yìí pọ̀. Mo wá rí i pé nǹkan méjì ni mò ń bọ̀ wá sórí ẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Alákọ̀ọ́kọ́ ni pé fídíò àkọ́kọ́ yẹn, inú yàrá rẹ̀ ló ti ń sọ̀rọ̀, ń yọ ọ́ sọ ni, kò mọ̀ pé yóò dé ta. Ìwọ tó ń bú àwa tá a lọ bẹ̀, tó ń pa ganú ta lóòótọ́ ni, àwa àfa àtọ́ ganú ta rè agbọ́n tó wí. Ìwọ tó láwọn àfa alátẹnujẹ ń bẹ́nu àwọn àfa tí wọ́n bẹ́ ń jòkó yẹn, ọ̀kan náà àwọn àfa ta lórí nú àwọn àfa so lérò pé nìkan lè dé jòkó yẹn láì jẹ́ pé wọ́n invite yẹ.
Allah.
Ah, ìjókòó tí security kún bẹ̀ dẹnu, ó dẹ̀ possible kẹ́nìkan ó débẹ̀ láì invite ẹ̀. Gbé sínú ọpọlọ ẹ̀. Ìjókòó tí gómìnà ẹyọ kan, àwọn deputy governor bíi mẹ́rin wà, àwọn minister bíi mẹ́ta wà, àwọn senators bíi mẹ́fà wà, ó wá possible láti débẹ̀ láì invite. Gbé sínú ọpọlọ ẹ̀. Number one, mo rí inú àwọn àfáà tó wà nǹkan lè ń bẹ̀ yẹn. Ó ní kánmọ́pọ̀ K1 wí, gbogbo owó tí ẹ pa ń bíbà yìí, ẹ kó fún K1, màá fún yín ní 10 million lójú ẹsẹ̀. Èmi kan sọ ọ́nù pé tó bá lè ṣe bẹ́ẹ̀, èmi náà fi 5 million sílẹ̀ lójú ẹsẹ̀. Àwọn àfáà tí wọ́n rí jẹ ni wọ́n ń bẹ́ ń kalẹ̀. Ṣé mufti di àdó ní tálíkà ń lòlù sí àbáwọn àfáà àdó àbáwá ìmáàmù Ìjẹ̀bú ló fi wá di àwọn àfáà alátẹnujẹ? Irú wà tá a wù tá a fi lé gbogbo èèyàn kúrò nínú ẹ̀sìn náà lélẹ́yìí. Ìyẹn jẹ́ number one. Number two, mo tún wá ronú sí kejì. Nígbà tí èmi pẹ́ kí n tó débẹ̀, rọ́bà náà ni mo bá. Nígbà tí bàbá mufti fẹ́ parí lecture wọn ni mo débẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ question and answer yẹn ti kọjá mi ìmọ̀ gbà yẹn.
Mo wá padà wo lórí íńtánẹ́ẹ̀tì, ara kan mi, inú bí mi, ó já mi jẹ pé báwo lèèyàn ṣe lè sọ yìí, báwo ni Wàsíù Àyìndé ṣe lè sọ yìí. Bẹ̀tí ń gbà mo tún gbé sínú rònú, mo tún rí nǹkan mi. Kí ni nǹkan tí mo rí ni wípé kí ló dé tèmi náà ò tètè dé? Kí ló dé tí mo late? Kí ló burú bí káwa àfa ká ti lọ bá ẹni yìí nù lé? Àwọn tó bá jẹ́ ọmọ ìgboro, ó ní bẹ́ẹ̀ yẹn ṣe handle wọn. Ọ̀rọ̀ báyìí á rí lórí íńtánẹ́ẹ̀tì ń tẹ́ sọ yìí ọ̀dà. Tẹ́ ẹ bá fẹ́ kí gbogbo wa ká túká ká máa lọ lé, kí lè fẹ́ ṣe lórí ẹ̀? Tó bá jẹ́nu lé, ó ṣeéṣe kó humble, ó ṣeéṣe kó ní ẹ má worry, má ṣàtúnṣe ẹ, but ẹ má introduce ẹ o, èmi ni màá gbé nǹkan mi o. Ó possible kó wí bẹ́ẹ̀, but ó ti rí àwa àfa, kì í ṣe bàbá mufti nìkan, àtẹ̀mí náà tí mo lè ti débẹ̀, gbogbo wa lájọ wí. Ó ti rí wa nírìí pé afẹ́ fún gba glory, afẹ́ wọ̀hún lẹ̀. Òun náà wà lágídí délẹ̀, ọlágídí ọmọ ìgboro délẹ̀ kùá. Mo tún rò lọ bẹ̀ yẹn pé ah, Imam Shafi'i ní tá a mú níbi inú sẹ́yìn káfí fẹ́rọ̀ ọ̀dì. Tó o bá fẹ́ kìlọ̀ tí mo ṣe tí ọ̀dà fún mi, jí ó jẹ́mi àti ẹnìkan lájọsọ o. Wọ́n jẹ́ níbi ní nasi àtàfẹ́lẹ̀ jamaa. Má lọ wọ̀nù mi láàrin ìta gbangba o, má wọ̀nù mi láàrin. Imam Shafi'i ló wí bẹ́ẹ̀. Mo tún ronú yẹn náà, mo tún calm down. Mo wá rántí pé ìtara àwa àfa ni bàbá mufti fi sọ. Bàbá mufti wò pé a ó yẹ kọkùnrin yìí bí ọba tiẹ̀ bẹ̀rù àwa àfa, ó yẹ kó bẹ̀rù àwa Ọlọ́run tó dá wa ní. Mo rí pòun náà tún right, òun náà tún jẹ̀bi. Mo wá gbé gbogbo ẹ̀ sọ́tún, mo gbé sósì, mo wá parí ẹ̀ síbi pé ìtàn kan ṣẹlẹ̀ láyé Harun Rasheed. Ẹnìkan ló ṣàdédé wọ ààfin Harun Rasheed, ló bá kó bàtà àjákù méjì, ó kó nu náà, ó kó nu aṣọ. Ó ní mo fẹ́ ta bàtà tá nàbí wọ̀ nígbà yí ẹ̀.
Allahu alayhi wa sallam.
Wọ́n sì ní rẹ̀ ọba ló lè rà á. Harun Rasheed ní èlò lọ fẹ́ ta? Ó lóun fẹ́ ta ní 1,000 dinar. Harun Rasheed ní bàtà tá nàbí wọ̀ oníbẹ̀ ni, ó ní máa fọ́n 3,000 dinar. Àwọn ìjòyè ní ọba 419 lọkùnrin yìí, ibo ló ti fẹ́ rí bàtà ànábì? Harun Rasheed ní kó wá, ló bá kó fún un. Ọ̀yẹ́wò lọ́tọ̀, ó rí i pé bàtà àjákù ni. Ó ní mo ti fọ́n 3,000, ó yá máa lọ, kó bàtà yìí sílẹ̀. Àwọn ìjòyè tún ní ọba, bàtà àjákù òpùrọ́ lọkùnrin yìí, 419 ni. Ó ní tó bá fi ọ̀rọ̀ ànábì jẹun lára mi, kí ló burú ń bẹ̀? Ànábì tó tóbi tó jẹ́ pé ọlá ẹ̀ ni mo fi débi mo délé ni.
Sallallahu
Ìwọ tó wá ta bàtà rọ lọ́jọ́ tó bá kan àdánwò, ó déjọ́ kan lẹ́yìn. Ọba mi ní good mood, tó o bá bá mi ní good mood, máa dájọ́ ẹni tó wá forúkọ Ọlọ́run àtànábì tó wá fi lu jìbìtì. Àmọ́ mo mọ̀ pé bí ní ń pa ẹ̀, gba owó orúkọ ànábì náà ló tó parọ́ mọ́. K1 the ultimate, ìjà àfa àwọn àfa ó tó pa, ó tó respect anywhere. Ìjẹ́ pásítọ̀ àwọn pásítọ̀ ó tó respect anywhere. Bó ṣe lè wù kí ni wọ́n máa bí wa tó, àbáwá gba microphone ká ní ah, ó sẹ́yìn àfa ni o, mi ò ń gbarú eléyìí o, èyí ò lè fi mí pa níta gbangba o, màá dá padà. Bẹ́ẹ̀ tó wá pé níta wí ni ẹ̀yin àfa, mo bùn ẹ̀yin àfa, ẹ̀yin àfa ni mo bùn. Gbogbo ayé ó ṣe Allahu Akbar. Ẹ bá ṣe yẹn ìbá dáa. You are fighting for your right, everybody know, I know that, but ẹ bá respect Ọlọ́run máwọn àfa àtàǹbẹ̀ níjòkó lára. Nítorí pé kíni? Nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Bẹ́ẹ̀ ṣe dá ọ̀la ó sọ.
Ọ̀la ó sọ, bẹ́ẹ̀ ò ṣe dà ọ̀la ó sọ. Tó ń tòrò tòróró.
Tó ń tòrò.
Tòróró.
Man ahaba aliman fakana ma ahaba Muhammadan, wa man ahaba Muhammadan ahaba Allah. Ẹni ó bá fẹ́ràn àfa ẹyọ kan, ó ṣe déédéé ẹni tó fẹ́ràn anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ó fẹ́ràn anabi, ó di dandan kọ́lẹ̀ wọn fẹ́ràn ń tàn. Ẹ rí i pé ní tí mo sọ yìí, ẹbí ti K1 mo yọ, ẹbí tàwa àfa mo yọ, ẹbí tàwọn alátẹnujẹ, àwọn tí wọ́n ń tàn bàjẹ́ ká, ẹ̀yin náà gba tiyín náà. Àwọn ẹlẹ́sìn yòókù wọ́n máa ń protect àwọn olórí wọn ni. Àmọ́ nínú Islam, bí àfa kan bá ṣe mistake, gbogbo wa láfọn jáde. Àwọn náà máa wá ràn wá lọ́wọ́ láti expose tiwa. A ní mọ̀ pé kíní yẹn ó padà tell lórí ẹ̀sìn wa.
Àwa la máa spread ẹ̀ kiri. Kí ló fà á? Distinguishation tẹ̀fúríkù tó ti wà láàrin àwa mùsùlùmí. Àwọn oníkankankankan àdínì tí wọ́n ń gba gbogbo péèjì tèmi yìí náà ní tìtorí pé mo sọ pé ẹ má dá wàhálà sílẹ̀, ẹ jẹ́ àjọ gbé lálàáfíà. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ bá mi follow péèjì yìí massively torí tọ́lọ́run. Gbogbo péèjì tá ń lò tẹ́lẹ̀ ni wọ́n ti gbà, a máa fi yókù lẹ̀ síwájú Ọlọ́run. Wọ́n rò páyé ò ní gbọ́ wa mọ́ ni, ẹbẹ́ yìí lẹ tún pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì.
Alhamdulillah.
Wọ́n fẹ́ káyọ́ gbọ́ pàǹtún sọ̀rọ̀ mọ́, wọ́n lérò pé yóò ní wa lára láti tún start all over again.
Allah.
Tẹ̀fúríkù tí wọ́n kọ́ sí sílẹ̀ ó ti jẹ́ kí mùsùlùmí ó pín yẹlẹyẹlẹ yẹlẹyẹlẹ. A trust ara wa mọ́. Bàbá rí bàjẹ́ ìjọ kan, àwọn ìjọ yòókù ọmọ tàn ká. Bàbá tún rí bàjẹ́ ẹlòmíì, wọ́n tún máa tàn ká. Abálọ àbábọ̀ kìíní yẹn wá ń ka iyì kúò, ó ń ka sọ àpọ́nlé kúò lára Islam. Latẹ́rìkàbù na tọ́ba kan na tọ́ba. Gbogbo wa ò lè rí bákan náà wájú Ọlọ́run. Ìmọ̀ ni àwọn kan ga, táwọn kan tẹ̀lé, táwọn kan wà ní low level, àwọn kan wà ní òkè, àwọn kan wà ní medium, àwọn kan sì wà ní low. Bọ́lá ń ṣe ṣètò ayé nìyẹn.
Allah. Oh, oh.
Ìrẹ́bọ̀ ọ̀dá tó ń wẹ́gbẹ́ rẹ̀ pé kí ló jẹ́, kí ni wọ́n náà jẹ́ tó ń dààmú rẹ̀, tó fi ń wẹ́gbẹ́ rẹ̀ pé kí ló jẹ́.
Pé kí ló jẹ́ dààmú rẹ̀? Pé kí ló jẹ́
Ṣèbẹ́ nìkan ló lànà, ẹnìkan ló lòní.
lólòdì
Bọ̀dá ẹ má fojú rẹ̀ ìnáwó bọ̀ yìí mọ́.
bọ̀ ìmọ̀?
Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́la.
Ṣẹ́gbọ́n Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá. Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá o.
Ọlọ́run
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 ló
ló mójú
ló mọ́jú ẹni tí ó
mójú ẹni tí ó lọ́la.
ẹni tí ó lọ́lá.
lọ́la.
Ọlọ́run ló.
Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá.
Bó èmi ò lè expect kí Islam K1 the ultimate ìlànà sin lọ́hùn rẹ̀ bó ṣe lè wù kó gbìyànjú tó lè má dàá tó tèmi, tèmi lè má dàá tó tiẹ̀, kò lè ráì títí ayé. Tá a bá ń bára wa jà, ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Àwa àràn Yorùbá, operation pull him down. Ẹni Ọlọ́run bá fi ó ṣubú ní ó ṣubú, ẹni Ọlọ́run ọba ní ó ṣubú, ẹgbẹ̀rún ariwo ò lè gbé èèyàn ṣubú.
Allah.
Àmọ́ mo wá ní ìmọ̀ràn mẹ́fà fún K1 the ultimate Mayegun, Mayegun ilẹ̀ Yorùbá. Ẹ di nǹkan mẹ́rin mú, ẹ sọ méjì lẹ̀ o.
Oh, oh.
Mayegun general, ẹ di nǹkan mẹ́rin mú, ẹ sọ méjì lẹ̀. Àkọ́kọ́ ntẹ́ kọ́kọ́ dì mú ní bẹ̀rù Ọlọ́run. Màmá tó bí yín ló lọ yìí, ẹ má jẹ́ ká yé ọmọ sọ pé màmá ẹ̀ lágbára ẹ̀, màmá ti kágbára lọ. This is the time which you must move closer to your creator. Èèyàn kì í mọ̀ pé òun ti ń dàgbà tó bá lóbi láyé o. Èmi náà lóbi láyé, mo níyà láyé, kọ́lọ́ ń jẹ́ wọn sọ̀kalẹ̀ ayọ̀. Èèyàn kì í mọ̀, ó dijọ́ tí òbí ń bá já kúrò níwájú kéèyàn tó fura pé yé ẹrù mà dé, ṣé pé èmi nìkan ló kù báyìí?
Àmín.
K1 the ultimate, ìwọ ló kù báyìí. Bàbá lọ, ìyá lọ, ó kù wọ. Bẹ́ẹ̀ bá wá wo éèjì yín, ìrówó tọ́jú ara, ìjẹ́gbajúmọ̀ lè má jẹ́ kẹ́ ẹ mọ̀ pàgbà tí ń dé, àgbà tí ń dé o. Ẹ mọ̀ prepare ń tẹ́ mọ̀ bá Ọlọ́run yín. Kódà bẹ́ẹ̀ lọ 100 years láyé, ẹ tètè mọ̀ prepare kí n lẹ́ lọ mú pàdé Ọlọ́run. Màá sànà dìínà wà dúníyà ìdájí tá máa.
La barakallahu fi dunya bila dini. La barakallahu fi dunya bila dini.
Làbára kí láǹfààní oríire téèyàn ṣe láyé tí ọ̀sẹ̀ sìn Ọlọ́run níbẹ̀?
Ma sanadina wa dunya idha jitama.
Ẹni ọba lẹ́sìn tó súnmọ́ Ọlọ́run lọ̀gá olóríire.
La barakallahu fi dunya bila dini.
Kò sàlùbáríkà lára ayé téèyàn ń wìn.
La barakallahu fi dunya bila dini.
Dùnìyà bílà. Kí láǹfààní ẹni tó jèrè ayé tó sì sọ ẹ̀mí ẹ̀ nù?
Ma sanadina.
Number two, K1 the ultimate. Number one, ẹ dìmọ́ lọ́hùn bẹ́ẹ̀ ṣe dìmọ́, ẹ tún wá dìmọ́ jù bẹ́ẹ̀ lọ. Mo ti mọ K1 níbi à ń lọ Mẹ́kà láti early 90, láti early millennium years. Ó wà ní àwọn tí wọ́n jọ dá ojú ẹlẹ́gbàá lẹ̀ ní Mẹ́kà tí wọ́n ń tọ̀ wá fún báyìí láyé ẹjọ́ òun, bí ìgbà tó jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́mí rẹ̀ wà ní. Tí ó máa lọ, tí ó máa bọ̀, tí ó máa lọ, gbogbo ẹ̀ là ń rí bíi 20, 30 years ago.
Allah.
K1 the ultimate, ẹ túbọ̀ súnmọ́ lọ́hùn o. Oògùn ló lọ́jọ́ kan pọ́njú.
Ọlọ́run tí jolo tí a ń pè lórí ẹni òun lọ́lọ́jọ́ gbogbo.
Allah.
Ògùn lè fail, Ọlọ́run nìkan ni ò ní fail.
Oh oh.
Number two, K1 the Ultimate. Ẹnìkan ní ó lọ bá Ànábì.
Sallallahu alaihi wasallam.
Ó ní má tẹ̀lé abawayya wálébàkí aláyà mi birrin abarruhuma bihi. Ó láwọn òbí òun ti kú.
Sallallahu alaihi wasallam.
Ànábì kí lòun lè ṣe táwọn òbí yìí tí wọ́n fi máa gba ládá lọ́dọ̀ Ọlọ́run? Ànábì ní as-salatu lahuma, máa ṣàdúrà fáwọn òbí ẹ̀ méjèèjì, wastighfaru lahuma, máa tọrọ àforíjì fún wọn ní gbogbo ìgbà, wà ìfà máa wá lọ sí àmúṣe àdéhùn táwọn òbí rẹ̀ ṣe ká tó kù láyé.
واستغفار لهما وإنفاذ عهدهما
Ẹni màmá ẹ lóun ó fún nílé fún nílé, ẹni màmá ẹ lóun ó ra mọ́tò fúnra fún, ẹni màmá ẹ lóun ó fún nílẹ̀ fún nílẹ̀, ẹni màmá ẹ máa ra àgbo ọdún fún ọdẹ wọrùn rẹ o.
Wa ikram sọ̀rọ̀.
Wá ìkìrọ́m sọ́ọ̀dì kìhìmà, àwọn ọ̀rẹ́ màmá rẹ tọ́lọ̀mbá làwọn kún sùn kù láyé torí èjì yẹn pọ̀, bọ́lọ̀mbá làwọn kún sùn kù láyé nínú ẹbí nínú ara tí wọ́n jẹ́ ti màmá, ṣe dáadáa fún wọn with the spirit pé màmá ẹ ló ń ṣe fún o.
وصلة رحم الذي لا تصل إلى بهما.
Wasilatu raham lẹ́dí la túnṣọ́n illa bihima. Wá máa ro ẹbí rẹ pọ̀. Ẹni ó ti dáa fún nínú wọn, support ẹ̀. Àwọn tí ò tí ì dáa fún, máa rèsì wọn sókè. Máa retí pé ẹbí kì í appreciate èèyàn o. Gbogbo nítorí o ṣe fẹ́ bí ntẹ́ bí òwì náà ni pé kí ló ṣe fún mi rí. Ọlọ́run sì ló gbọ́dọ̀ má ṣe é. Àní gbogbo agbórí alájọbí ṣe ń tí ó dáa.
Ṣé tí ó dá ṣẹ́gbọ́n Ọlọ́run ló kù tí ó san wọ́n lẹ́san.
Ọlọ́run ló kù tí ó san wọ́n lẹ́san.
Ọlọ́run ló kù tí ó san wọ́n lẹ́san o. Ọlọ́run ló kù tí ó san wọ́n lẹ́san. Ọlọ́run ló kù tí ó san wọ́n lẹ́san.
K1 the Ultimate. Adìyẹ tó bá tóbi kọjá alé tó fẹ́ sùn kò ní rọ́nà wọlé.
Allah.
Barack Obama bó ṣe tóbi tó ní presidency America, ó gbé ọlá president America wá kí family ẹ̀ ní Kenya. Ọjà yọ mọ̀ pé àwọn èèyàn mi ni, ẹ̀jẹ̀ mi ni. Níjọ́ tí màmá tó bí bàbá Barack Obama tó lọ sí hájì, àwọn wùsàráù ní ẹ máa wá pàdé àwọn ọlọ́lá tí wọ́n bá fẹ́ ṣe hájì. Ọba Maka gangan ló dìde tó lọ pàdé màmá tó bí bàbá Barack Obama.
Allah.
Ó fi ọlá ẹ̀, ó fi gbé ìyá ẹ̀ tóbi. K1 the Ultimate, ẹbí yín dọwọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe dáadáa fún wọn tá à ń gbúrò yẹn, ẹ túbọ̀ continue. Ẹ jẹ́ kó tún pọ̀ sí i nítorí èní kọ́, nítorí ọ̀la. Ẹnìkan ò má gi tí ó kàn yín gbó.
Kẹ́yìn gbó
Orin àwọn Aláàfin ni Ọlọ́run ló mọ̀ ni, Ọlọ́run ló mọ̀ bí orí.
yorí bẹ́sẹ̀ lọ.
Ẹnìkan
Ẹnìkan ò máa gí tí ó kẹ́yìn gbó. Ọlọ́run ló máa bí orí bẹ́sẹ̀ lọ.
Number three, K1 the Ultimate. Bẹ́ẹ̀ ṣe ń build àwọn èèyàn, ẹ tún tẹra mọ́.
Allah.
Ọlọ́run ló mọ ẹni tí ó lọ́la, ẹni tí ń kọrin fún yín, ẹni tí ń lùlù, ẹni tí ń gbègbè, ẹni ẹ pàdé lọ́nà, ẹni tí ń drive fún yín, àwọn tí ń gèkó. Ẹ máa ṣe dáadáa fún everybody bẹ́ẹ̀ sì ń ṣe o. Ẹ build àwọn èèyàn. Yẹ̀bùnà rìjàlá wàgá irun yẹ̀bùnà lè kúrọ́.
Ṣàtàní bẹ́ẹ̀nà kúrọ̀ wàríjàlì.
ورجالي
La ilaha illallah.
Ṣàtàní bẹ́ẹ̀nà kúrọ̀
ورجالي.
Àwọn kan build èèyàn láyé, àwọn kan kọ́lé mọ́lé, àwọn kan rọ ọkọ̀ mọ́kọ̀, ilé ó da oró ńjọ́ kan, mọ́tò ọ̀tàn ńjọ́ kan.
wàríjàlì. Yẹ̀bùnà rìjàlá. Wàgẹ́rù yẹ̀bùnà lìkúrọ̀.
Ẹni tó bá ń build àwọn èèyàn ni ó ṣẹ́kù nígbà tí gbogbo nǹkan yòókù ọ̀bá sí mọ́. Ẹni ó build àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ọmọ ṣàdúà. Bọ́ ọba tó déwájú Ọlọ́run ó tọba.
Allah.
Kò sí ládàá pé mo kọ́lé ńlá láyé, mo wá bá ládàá rẹ̀ wájú Ọlọ́run. Kò sí ládàá ẹni ọkọ́lé ńlá láyé wájú Ọlọ́run. Mọ́tò ńlá ni mo lò, ládàá rẹ̀ dà, kò sí ládàá lórí eléyìí, ìwọ ló fi gbádùn. Àmọ́ n tó bá wájú Ọlọ́run, continue building people. Jẹ́ wọn jẹ́ nǹkan láyé lójú ẹ̀mí ẹ̀ bó ṣe ń ṣe yẹn. Mo gbé ìtẹ́ ṣe lẹ́nujọ́ mẹ́ta 20 million fún lórí àwọn tí wọ́n bá yín ṣiṣẹ́. Ẹ rántí àwọn tó kù náà o. Bẹ́ẹ̀ bá ṣe ń pín náà ni ó sì máa pọ̀ tó. Number four, K1 the Ultimate. Ẹ má bẹ́ẹ̀ nìkan fi progress yín ṣeré o. Gbogbo ọ̀nà tó wọ́ bá máa fi wọlé, má fi jóòkì. Gbogbo ọ̀nà connection, má fi jóòkì.
Allah.
Àwọn kan rọ̀ fún ọ ní túláàsì nítorí pé Ọlọ́run fún ọ lówó ni o. Àwọn kan rọ̀ fún ọ ní túláàsì torí connection tó ní dókè ni o. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, èèyàn mélòó ló lè máa bá president sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì? Níjọ́ tó ti dán wò sọ ọgbọ́n kí DSS ọkànlẹ̀ ọwọ́n mọ̀ pé èèyàn ńlá ní àkàndá èèyàn ni ẹ́.
Bó bá wá rí bẹ́ẹ̀, máa build connection upon connection. Ọlọ́run ó dẹ̀ jẹ́ kó jayé pẹ́.
Àmín.
Islam rẹ̀ ó dẹ̀ tún wá pọ̀ sí jù báyìí lọ.
Àmín.
Mo sọ̀rọ̀ mẹ́rin fún K1 wá sí tí mo ṣe nínú ilé kó tó di pa jáde. Mo sọ̀tàn arákùnrin tó lòun fẹ́ ta kẹ́límà mẹ́rin mẹ́ta. Ọwọ́ lọ ọba lòun ọ̀rà. Ọba ní ọ̀rọ̀ wo lọ fẹ́ tà fún mi? Ó ní àkọ́kọ́, má fi nasi kullihim khayr. Kò sẹ́ni rere láyé o. Èèyàn bú gbogbo ẹni tí ń bẹ láyé, àtiwọ́ náà àtèmi náà. Ó ní fún màmá àdá kílẹ̀ lẹ́ẹ̀kejì. Ó ní wàhálà bó dà mí ni hàn. Àwa rẹ ni tá a bá gbáyé, àwọn èèyàn bú ayé yìí náà lájọ gbáyé. Ó wá ní fún màmá àdá kí ló tó tẹ̀lé? Ó ní falbisi um ala dhalik. Máa lọ mánéjì àwọn èèyàn lórí bó ṣe mọ̀ pé èèyàn bú ni gbogbo ẹni tí ń bẹ láyé. Ìwọ ò dá, èmi ò dá, Ọlọ́run nìkan lọ́ba tó dá.
Allah.
Ẹ wá rí nǹkan méjì K1 the ultimate tí mo fẹ́ ká ẹ jù sílẹ̀. Àkọ́kọ́ ni pé ẹni ó bá ti já lágbára láyé, alágbára kì í jẹun tán, alágbára kì í sùn tán, alágbára kì í bínú tán, alágbára kì í sọ̀rọ̀ tán o.
Allah.
Ẹni ọba mọ̀ páyé ń sọ òun kó sọ ohun tí ó jáde lẹ́nu ẹ̀, ẹyọ kan lówù yóò di mẹ́ta. K1 the ultimate tó ti wà nípò àgbà, Ọlọ́run kẹ́ ọ tí ò fẹ́ kí o kẹ́ olórin bẹ́ẹ̀ rí ní Nàìjíríà yìí. Àwọn tó tún rí bẹ́ẹ̀ ilẹ̀ Haúsá ni wọ́n wà. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ máa minimize ọ̀rọ̀. Alágbára kì í sọ gbogbo ọ̀rọ̀ tán níta. Ẹ máa kó pamọ́ díẹ̀ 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 díẹ̀. Number one nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìbínú. Kò sẹ́ni tí ó jọ ọmọ ìgboro tí ó kì í bínú. Ẹ máa fọgbọ́n ṣe o. Ayé ń wo ń tẹ́ sọ, wọ́n ń wo ń tẹ́ wí, Ọlọ́run dẹ̀ ní tiẹ̀ ṣubú.
Àmín.
Níparí, K1 the ultimate, nínú tan àlọ́ àlọ́ ilẹ̀ Yorùbá, ọdẹ kan ń lọ lọ sínú igbó. Wọ́n ń sèṣípa ọdẹ nínú tan àlọ́ àlọ́ Yorùbá. Mo lè jẹ́ àfa abẹ tí mo mọ̀ much about Yorùbá culture. Mi jẹ́ kí n fi báyẹn ṣeré. Ẹ̀sìn láàní dàpọ̀. Tọ́dẹ bá kú, wọ́n á ṣípa ọdẹ. Ó wá ní kí wọ́n tó kípa ọdẹ ó tó dé kó tó parí, òun lọ gbó láti lọ ṣọdẹ mẹ́ran wálé fún ìyàwó òun. Ọba gorí igi ń sọ ẹran tó máa pa. Orí gàlà kan tí ń bọ̀, ó ti kẹ́ ìbọn. Ló bá fura yí pé ìró òlù tí ń dún, ìró òlù àgẹ̀rẹ̀ tí ń lù níbi tí wọ́n ti ń ṣípa ọdẹ ń débi tó ń wà. Ó wá rí ẹran ìgalà tí wọ́n ń gbẹ́sẹ̀ bí ìgbà tí ń jó. Ọba fìbọn lẹ̀ pé a eléyìí ò ń ṣe gàlà lásán nínú tàn àlọ́ àlọ́ Yorùbá. Nìgalà ọba dé etí òkìtì kan lọ́ba paradà, ọba wọnú òkìtì. Ó dúró ń retí ẹ̀. Nígbà tí kinní yọ jáde nínú àlọ́ àlọ́ Yorùbá, nígbà tí ó jáde lọ́ba di ènìyàn, lòun náà bá di ọdẹ. Ó wọṣọ ọdẹ, ó gbébọn ọdẹ dání, ó mú aparù dání, ó fi séjìká. Ó ní òde yá, òun lọ sí òde ibi wọn ti ń ṣèpà ọdẹ. Ah, òtútù mú ọdẹ yìí bẹ̀ tó mú mọ́ra. Ńgbọ́ ọdẹ yìí bọ́lẹ̀ lórí igi, òun náà kọrí sílé, ó sáré change, ó kọrí síbi tí wọ́n ti ń ṣèpà ọdẹ. Nítorí ìyàlẹ́nu ni pé ibi tí wọ́n ti ń jó, ìwìn tó dé ènìyàn yìí ló máa jójó jù. Gbogbo èèyàn ń wò ó, wọ́n ń pariwo. Ọdẹ yìí náà wá jó díẹ̀ díẹ̀ díẹ̀, ó fi jó dẹ́gbẹ́ ọ̀dọ̀ ẹ̀, ó wá gbẹnu sí létí. Ó ní ìgalà tó dé ènìyàn, mo dá ọmọ o, mo rí ọ nígbà tó di gàlà o, mo dẹ̀ rí ẹ nígbà tó di ènìyàn, jójó rẹ̀ ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ìgalà yìí náà wá gbẹnu sọ̀ náà létí. Ó ní bàbá ọdẹ tó rí ń ta tó rí nú, bójú ẹ̀ bá tó àgbà ní tara ẹ̀.
Allah.
Àgbà tí ò bá fẹ́ rí ìrìkúrì kó má wíwìkúwì. Àgbà tí ò bá fẹ́ gbọ́gbọ́kúgbọ̀ kó má wíwìkúwì. Àgbà tí ò bá fẹ́ rí ìrìkúrì kó má wá nǹkan tí ò ń ṣe tara ẹ̀. Bójú ẹ̀ bá tó àgbà ní tara ẹ̀. Ọmọ akẹ́wùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Má ṣe kà. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Ẹ̀yin èèyàn mi nílùú Ọ̀yọ́ Aláàfin, ìtàn ò fẹ́ wúlò mọ́ láyé. Bàbá wa Aláàfin Adéyẹmí lò 53 years lórí ipò ọlá, kò jẹ́ majority ọmọ culture Ọ̀yọ́ mọ́.
Allah.
Nana àdá tó ń wálé gọ́yẹ̀rì náà àdá.
Ó ní bí wọ́n ṣe ṣe nílùú kọ̀ọ̀kan. Àìmọye òfin Islam táwọn èèyàn ń gbé wá tó jẹ́ pé politics ló bá dé. Mo ti máa ń kìlọ̀ politics ẹ̀sìn fẹ́yìn èèyàn. Pẹ̀lú ògo Ọlọ́run, a ní ìmáàmù lọ́yọ̀ọ́ Aláàfin láìpẹ́, ibi tí ọ̀bọ̀ sí Ọlọ́run ló mọ̀.
Allah.
Àmọ́ politics tó fẹ́ bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run jẹ́ ká gúnlẹ̀ síbi ọ̀dà o. Ọba ní mú ìmáàmù lọ́yọ̀ọ́ bí bàbá wa Aláàfin ṣe wí. Bàbá Aláàfin Adéyẹmí. Èmi ni mò ń ṣèrántí ọdún 11 bàbá mi.